We have have every instrument of governance of our own nation. We have had the structures of the border of our own different units within the Yoruba nation. We have have in place ready to be utilized, to be used. Once we have our Yoruba nation, we have all the monetary policies of our own nation. We have our currency ready to be implemented as soon as we have our Yoruba nation. We have had our capital for a Yoruba nation. We also have our own anthem that is for our own nation of the Yoruba nation. So for us now, in every important venue like this, we need to sing our own Yoruba nation anthem, which is different from the Nigeria that we used to know. Now we are a nation of the Oduduwa Yoruba nation. Our anthem goes,
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga káyé rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, gbọ́